Kú dédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn kan tó ń jà ràìnràìn lórí ayélujára nípa àìsí iná ọba ní iléèwòsàn UCH ní ìlú Ìbàdàn ti dá awuyewuye sílẹ̀ o. Ìròyìn náà ló ní ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn tó ń gba ìtọ́jú ní ilé ìwòsàn UCH ló ń la ìṣòro tó lágbára kọjá o nítorí àìsí iná ọba. Bí ẹ kò bá gbàgbé o, láìpẹ́ yìí la mú ìròyìn wá fún yín pé àjọ tó ń pèsè iná ọba ní ìlú Ìbàdàn, ìyẹn IBEDC, ti já wáyà iná ọba tó wọnú ilé ìwòsàn náà nítorí pé ó jẹ gbèsè mílíọ̀nù lọ́nà 500 náírà lọ́dún 5 sẹ́yìn. Ó sì ti tó oṣù 4 sẹ́yìn tí ìgbésẹ̀ jíjá iná ọba náà ti wáyé o, èyí tó mú kó nira fáwọn ẹ̀ka ìṣègùn pàtàkì láti ṣiṣẹ́. Ìròyìn ní níṣe ni àwọn aláìsàn ní iléèwòsàn UCH mú abẹ̀bẹ̀ lọ́wọ́ láti fi fẹ́ ara wọn torí ooru àmújù, nígbà tí àwọn mìíràn gbé fáànù tó ń lo bátìrì wá sí iléèwòsàn UCH. Ìròyìn náà ní ọ̀pọ̀lọpọ̀ wọ́ọ̀dù ló wà nínú òkùnkùn o, tí ewu ńlá sì ń bẹ fáwọn aláìsàn tó nílò ẹ̀rọ láti gbé ẹ̀mí wọn ró. Ìròyìn náà fi kún pé àwọn aláìsàn yìí ló ń dá owó jọ o láti fi ra epo sínú ẹ̀rọ amúnáwá, tí oníṣòwò kan sì bu ilé ìwòsàn náà ní ẹ̀rọ amúnáwá náà. Àmọ́ ọ̀wọ́ iṣẹ́ abẹ àti ìtọ́jú àìsàn pàjáwìrì nìkan ni ìròyìn ọ̀hún sọ pé wọ́n ń lo ẹ̀rọ jẹnẹrétọ̀ náà fún o. Àwọn aláṣẹ ilé ìwòsàn UCH ń ṣiṣẹ́ takuntakun o láti rí i dájú pé à ń wá ọ̀nà àbáyọ mìíràn sí ìpèsè iná ọba, pàápàá láti ipasẹ̀ ẹ̀rọ sólà tó ń lo oòrùn fún ìpèsè iná àti àmúlò ẹ̀rọ jẹnẹrétọ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Abbas Afọláṣadé láti ìlú Ìbàdàn. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24. Bàbá.